Ẹ kú dédé àsìkò yìí, àsìkò iṣẹ́ àtòrọ̀. Ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹnìkan tó dàbí àwòrán ààrẹ Bọ́lá Ahmed Tinubu lápá ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà ló ti bu ẹnu àtẹ́ lu àwọn ènìyàn tí wọ́n sọ wípé orúkọ obìnrin ló wà lórí ìwé ẹ̀rí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹnìkan tó ti jẹ́ alákòóso àná fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà lẹ́yìn odi ló ti fi ọ̀rọ̀ ránṣẹ́ sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti kópa tó yẹ kí wọ́n kó, èyí tí yóò gbégi dínà jíjápa àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kúrò lórílẹ̀-èdè yìí. Alákòóso àná fún ọ̀rọ̀ iṣẹ́ òde àti ilé gbígbé, Babátúndé Rájí Fáṣọlá, ló ti pagi ìkìlọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń gbé àmì ẹ̀yẹ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń gbé fún àmì ẹ̀yẹ èyí tí ó jẹ́ àsíá fúláàgì orílẹ̀-èdè Nàìjíríà. Ìyá olóògbé olórin tàkásùfé Mohbad ló ti kọ́ ọkọ̀ bọ̀gìnì èyí tí wọ́n gbé wá lórúkọ ọmọ rẹ̀ èyí tí ó rà kó tó jáde kúrò lókè erùpẹ̀. Ọjọ́ burúkú ìṣẹ̀lẹ̀ kàyéfì ló ṣẹlẹ̀ ní ìlú Èkó lẹ́nìí níbi tí àwọn òṣìṣẹ́ ẹ̀ṣọ́ ojú pópó ti ṣokùnfà bí ọkọ̀ kan ṣe pàdánù bó ṣe gba ẹ̀mí lẹ́nu arábìnrin olóyún àti ọmọ rẹ̀ méjì. Ìròyìn ilẹ̀ òkèrè: àkọsílẹ̀ òǹkà àwọn tó gbé ẹ̀mí mì níbi ìṣẹ̀lẹ̀ òrùlé ilé ìjọsìn tó dà wó lulẹ̀ lórílẹ̀‐èdè Mexico ló ti gòkè sí báyìí. Lákòótán ìròyìn eré ìdárayá, ọ̀kan lára àwọn olùdásílẹ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami ló ti sọ di mímọ̀ wípé ìfẹsẹ̀wọnsẹ̀ kan yóò máa wáyé láàrin ikọ̀ agbábọ́ọ̀lù náà àti ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona láti bu ọlá ìkẹyìn fún Lionel Messi. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápàbẹ̀. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni bíi àwòrán fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní apá ìlà oòrùn, Dókítà Joseph Ọ̀nà, ló ti bu ẹnu àtẹ́ lu gbogbo àwọn tó ń sọ pé ìwé ẹ̀rí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ilé ẹ̀kọ́ gíga Chicago State University fi léde lónìí ló dàbí wípé ó ń gbé orúkọ akẹ́kọ̀ọ́ gboyè obìnrin dání tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sì jẹ́ ọkùnrin. Ọ̀nà ẹni tí ó sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ láti fi tako gbogbo àwọn ìròyìn tí àwọn èèyàn kan ń gbé kiri lórí ọ̀rọ̀ ìwé ẹ̀rí náà. Ọ̀nà ní gbogbo àwọn tó ń sọ irúfẹ́ ọ̀rọ̀ náà ni wọ́n fi ojú di ìwé òfin ètò ẹ̀kọ́ èyí tó fi àyè gba ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti pè fún ìwé ètò ẹ̀kọ́ rẹ̀ tó bá ti dá lójú pé ó jẹ́ ojúlówó. Lákòótán, ó wá rọ àwọn ẹni tí ń ṣe alátakò ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ẹgbẹ́ òṣèlú méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n jọ ń díje dupò fún ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà kẹ́yìn, ìyẹn Àtíkù Abubakar, ẹni tó wá látinú ẹgbẹ́ òṣèlú PDP, àti Peter Obi, ẹni tó wá látinú ẹgbẹ́ òṣèlú Labour, láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti mú orílẹ̀-èdè Nàìjíríà dé ilẹ̀ ìlérí. Bákan náà, kí wọ́n wà ní ìṣọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Látàrí bí àwọn ènìyàn ṣe ń jápa kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, alága fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lẹ́yìn odi, Àbíkẹ́ Dábìrì Rẹwà, ló ti sọ di mímọ̀ pé kí ìjọba àpapọ̀ kópa pàtàkì láti máa ṣe ìpèsè àyíká tó dára fún àwọn olùgbé orílẹ̀‐èdè Nàìjíríà láti gbégi dínà ìwà jíjápa. Àbíkẹ́ Dábìrì, ẹni tó sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ lọ́jọ́ Ajé láti ìlú Paris lásìkò tó fi ara hàn lórí ètò kan, pé ó ṣòro láti de àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mọ́lẹ̀ lórúkọ ìwà jíjápa kúrò lórílẹ̀-èdè Nàìjíríà, ìlànà tó bá òfin mu àbí èyí tí kò bá òfin mu. Ìbéèrè ńlá, ibo ni wọ́n lọ gangan àti pé kí ló dé tí wọ́n ṣe ń kúrò lórílẹ̀-èdè Nàìjíríà? Ṣé ìgbésẹ̀ náà ló lọ pẹ̀lú àlá rere wọn bí wọ́n ṣe ń japa kúrò lórílẹ̀-èdè Nàìjíríà? Ó ní àwọn ìbéèrè yìí ló ṣe pàtàkì. Eléyìí ló jẹ́ kí ìjọba tètè.
Karamọ́sìkí gbogbo àwọn nǹkan wọ̀nyí lórílẹ̀‐èdè Nàìjíríà nípa ṣíṣe àgbékalẹ̀ àwọn ohun tó dára lórílẹ̀‐èdè Nàìjíríà nípasẹ̀ iṣẹ́ àti ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé àti ètò okòwò kéékèèké àti ọjọ́ ọ̀la tó dára fún àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, torí gbogbo eléyìí ni wọ́n mú lókùnkúndùn ní òkè òkun. Alákòóso àná fún iṣẹ́ òde àti ilé ìgbé lórílẹ̀‐èdè Nàìjíríà, Babátúndé Rájí Fáṣọlá, ló ti pagi ìkìlọ̀ fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n má gbé àmì ìdánimọ̀ orílẹ̀‐èdè yìí sórí aṣọ ìdánimọ̀ àsíá fúláàgì mọ́. Ó ní ṣíṣe irúfẹ́ eléyìí ló dàbí pé a ti ń ṣe àǹfààní lò nípa ti àwọ̀ kọ́lọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà. Fáṣọlá, ẹni tó sọ̀rọ̀ yìí di mímọ̀ lọ́jọ́ Ajé lásìkò tó fi ara hàn lórí ètò amóhùnmáwòrán kan níbàámu ìsàmìsí àyájọ́ òmìnira orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ìyàlẹ́nu ló jẹ́ fún òun nígbà tí òun rí àmì yẹn coat of arms orílẹ̀-èdè Nàìjíríà lórí aṣọ àsíá fúláàgì orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ lòun ti kọ́ tí òun sì bá wọn wí. Bákan náà ló ní kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa kọbi ara sí àwọn nǹkan tó dàbí nǹkan wọ̀nyí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní kì í ṣe torí òní, torí ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà ni. Ìyá olóògbé olórin tàkasúfèé Ìlérí Olúwa Alọ́ba tí gbogbo ènìyàn mọ̀ sí Mohbad ló ti kọ ọkọ̀ tí ọmọ rẹ̀ Mohbad san owó rẹ̀ sílẹ̀ kó tó jáde láyé, èyí tí wọ́n gbé wá sí ilé ọ̀dọ̀ rẹ̀. Ìgbésẹ̀ yìí ló fi ìdí múlẹ̀ nínú fọ́nrán kan tó ń lọ káàkiri orí ẹ̀rọ ayélujára TikTok, níbi tí wọ́n ti gbé ọkọ̀ Range Rover tí olóògbé Mohbad tó rà wá sí àyíká ilé náà. Níbẹ̀ ni ìyá yìí ti sọ di mímọ̀ wípé òun kò fẹ́ irú ọkọ̀ yìí, ní pé kí wọ́n máa gbé lọ lórúkọ ọmọ rẹ̀, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Èyí ló ṣe àfihàn ìrántí olóògbé náà bó ṣe jáde kúrò lókè erùpẹ̀ láìpẹ́ ọjọ́ rẹ̀. Olóògbé olórin Ìlérí Olúwa Mohbad ló jáde láyé lọ́jọ́ 12 oṣù kẹsàn-án ọdún yìí lẹ́ni ọdún 27, ẹni tí ikú rẹ̀ ti mú ariwo dání káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, èyí tó ṣokùnfà bí àwọn iléeṣẹ́ ọlọ́pàá lọ ṣe wú òkú rẹ̀ lọ́jọ́ péréte tí wọ́n sin láti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí irúfẹ́ ikú tó pa olóògbé Mohbad. Ọjọ́ burúkú pẹ̀lú ìṣẹ̀lẹ̀ burúkú ló jẹ́ fún àwọn èèyàn kan lápá ìpínlẹ̀ Èkó lónìí, látàrí bí àwọn ènìyàn kan ṣe sọ di mímọ̀ pé ọkọ̀ tí àwọn ẹ̀ṣọ́ ojú pópó LASTMA lé ló lọ kọlu ọkọ̀ ẹlẹ́sẹ̀ mẹ́ta tí ó sì lọ ṣe ikú pa arábìnrin olóyún kan àti àwọn ọmọdé méjì. Bákan náà, awakọ̀ ọkọ̀ ẹlẹ́sẹ̀ mẹ́ta náà ló pàdánù ẹ̀mí rẹ̀ níbi ìṣẹ̀lẹ̀ náà. Ẹnìkan ó ṣojú mi kòró ló ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ pé àwọn ẹ̀ṣọ́ LASTMA yìí ni wọ́n ń du ọkọ̀ mọ́ arákùnrin yìí lọ́wọ́, ẹni tí ó wà láti ibì kan tí wọ́n pè ní Ọ̀kọ́ta. Wọ́n ní ibi tí wọ́n ti ń du ọkọ̀ yìí mọ́ arákùnrin yìí lọ́wọ́ ló ti ṣe bẹ́ẹ̀ ló ti pàdánù ọwọ́ ọkọ̀ rẹ̀ tó fi lọ ṣe bẹ́ẹ̀ kọlu àwọn ẹni tí wọ́n wà nínú ọkọ̀ ẹlẹ́sẹ̀ mẹ́ta tí ẹ̀mí fi bọ́ lára wọn. Níbi ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n ti wá sọ ọ́ di mímọ̀ wípé àwọn ènìyàn tínú ń bí yìí ni wọ́n ṣe ìrànlọ́wọ́ fún àwọn òṣìṣẹ́ LASTMA yìí láti má ṣe ìdájọ́ ojú ọwọ́ fún wọn látàrí ìṣẹ̀lẹ̀ èyí tí wọ́n ṣe okùnfà rẹ̀ yìí. Bákan náà ni wọ́n sọ ọ́ di mímọ̀ wípé àwọn ọlọ́pàá ni wọ́n ṣe àmúlò ìbọn tajútajú láti lé àwọn èèyàn sẹ́yìn látàrí pé wọ́n fẹ́ fi ìyà jẹ àwọn ẹ̀ṣọ́ ojú pópó LASTMA yìí látàrí ohun tí wọ́n ṣe. Ìròyìn ilẹ̀ òkèrè: àkọsílẹ̀ òǹkà àwọn tó gbẹ̀mí mì níbi ìṣẹ̀lẹ̀ òrùlé ilé ìjọsìn tó dà wó lulẹ̀ ló ti gùnkè sí 11 báyìí, nígbà tí àwọn ènìyàn 12 ti fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ tó wáyé lọ́jọ́ Àìkú Sunday ní apá ìlà oòrùn orílẹ̀-èdè Mexico. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lásìkò tí 70 ènìyàn ń ṣe ìjọsìn onítẹ̀bọmi ní ilé ìjọsìn Santa Cruz Catholic Church, gẹ́gẹ́ bí wọ́n àwọn òṣìṣẹ́ ti ṣe fi ọ̀dí ọ̀rọ̀ náà múlẹ̀ lọ́jọ́ Àìkú Sunday tó fi mọ́ ọjọ́ òní Ajé àti ọjọ́ òní tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun. Látìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ pé ọ̀pọ̀ àwọn ènìyàn tó fi mọ́ ọmọdé ni wọ́n bá ìṣẹ̀lẹ̀ náà lọ, nígbà tí ọ̀pọ̀ ènìyàn ti fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ náà àti pé ènìyàn 13 ló ti wà ní ilé ìwòsàn fún ìtọ́jú. Adarí ilé ìjọsìn náà, Pablo Clavan, ṣe àlàyé pé ìṣẹ̀lẹ̀ náà ló lọ bí àdó olóró tó dúgbàmù, èyí tí wọ́n sọ di mímọ̀ ń pé òun ló ṣe okùnfà bí òrùlé ilé ìjọsìn náà ṣe dàwó lulẹ̀. Ẹni tí wọ́n ń ṣe ààrẹ orílẹ̀-èdè Mexico, Andres Manuel Lopez, ló ti fi ọ̀rọ̀ Kẹ́dùn ránṣẹ́ sí gbogbo àwọn mọ̀lẹ́bí tí ọ̀rọ̀ náà kàn tí wọ́n pàdánù ènìyàn wọn níbi ìṣẹ̀lẹ̀ náà. Lákòótán, ìròyìn eré ìdárayá. Ọ̀kan lára àwọn olùdásílẹ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami, Jorge Mas, ló ti ṣe àfihàn ètò ikọ̀ agbábọ́ọ̀lù náà láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona láti fi àyè gba Messi láti dágbére fún àwọn olólùfẹ́ rẹ̀ lọ́nà tó bá ojú mu àti ọ̀nà tó dára púpọ̀. Àti pé láti ìgbà tí Lionel Messi ti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG nínú oṣù kẹjọ ọdún 2021 ní ọ̀rọ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ ìdágbére tí ń jẹyọ lọ́tùn lósì láti bu iyì fún Lionel Messi. Mas ló ti wá sọ ọ́ di mímọ̀ pé àsìkò náà ti wá tó báyìí láti jẹ́ kí irúfẹ́ ìfẹsẹ̀wọnsẹ̀ náà wáyé láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àti ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami. Ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ẹni tí ikọ̀ agbábọ́ọ̀lù tó wo Messi dàgbà níbi bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Bákan náà ni ààrẹ tí ń ṣe ààrẹ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ìyẹn Joan Laporta, ló ti ń gbè fún irúfẹ́ ìfẹsẹ̀wọnsẹ̀ yìí láti ọjọ́ tó ti pẹ́. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹgbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ẹnìkan tó dàbí àwòrán fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní apá ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà ló ti bu ẹnu àtẹ́ lu àwọn ènìyàn tí wọ́n sọ wípé orúkọ arábìnrin kan ló wà lórí ìwé ẹ̀rí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, èyí tí ilé ẹ̀kọ́ gíga Chicago fi léde lónìí. Látàrí bí àwọn ènìyàn ṣe ń jápa kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tó wà lẹ́yìn odi ló ti sọ di mímọ̀ fún ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà láti kópa pàtàkì láti máa gbégi dínà jíjápa àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà kúrò lórílẹ̀‐èdè yìí. Bákan náà, alákòóso àná fún iṣẹ́ òde àti ilégbèé lórílẹ̀‐èdè Nàìjíríà, Babátúndé Rájí Fáṣọlá, ló ti sọ ọ́ di mímọ̀ fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà láti má gbé àmì ìdánimọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà fún àsíá orílẹ̀‐èdè Nàìjíríà mọ́. Ọjọ́ burúkú èṣù gbomimu ni ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní apá abìkan ní ìpínlẹ̀ Èkó látàrí bí àwọn òṣìṣẹ́ ẹ̀ṣọ́ ojú pópó LASTMA ṣe ń ṣe okùnfà bí ọkọ̀ kan ṣe lọ gba ẹ̀mí lẹ́nu aláboyún kan àti àwọn ọmọdé méjì. Ìròyìn ilẹ̀ òkèrè. Àjọ elétò ìlera ẹnumí àgò ilẹ̀. Ìròyìn ilẹ̀ òkèrè. Ẹni tí ń ṣe ẹnìkan ní ilẹ̀ orílẹ̀-èdè Mexico ni wọ́n ti sọ di mímọ̀ wípé òǹkà àwọn ènìyàn tó gbẹ̀mí mì níbi ìṣẹ̀lẹ̀ òrùlé ilé ìjọsìn tó dàwó lulẹ̀ ló ti gùnkè sí i. Lákòótán, ìròyìn eré ìdárayá. Ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami àti ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ti sọ di mímọ̀ wípé ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ yóò máa wáyé láàrin ikọ̀ agbábọ́ọ̀lù méjèèjì náà lórúkọ agbábọ́ọ̀lù Lionel Messi láti dágbére fún àwọn olólùfẹ́ rẹ̀ lọ́nà tó bójúmu. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápàbẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé wá sí etí ìgbọ̀nyín. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.